Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ o. Ìjà ńlá ń bọ̀ láàrin gómìnà Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, àti bàbá Tinubu o, lórí ọ̀rọ̀ wípé Governor Ṣèyí Mákindé lọ pé àwọn àjọ United Nations kí wọ́n ṣe investigation lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó jí gbé nílùú Ọ̀yọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, allegedly, a gbọ́ pé pìtìpìtì ti wá ń dé bá Governor Ṣèyí Mákindé o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu gan wọ́n ti fẹ́ bá a dọ́gba, wọ́n ti yarí mọ́ lọ́wọ́ pé tó bá jẹ́ ní tó fẹ́ ṣe nìyẹn, size ẹ̀ náà ń bẹ́lẹ̀ tó. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti gba àwọn ọmọ sílẹ̀, mo mú wá sórí ètò mi níbi tí Governor Ṣèyí Mákindé ti ń sọ wípé kí àwọn àjọ United Nations kí wọ́n ṣe thorough investigation lórí àwọn tó jí ọmọ yẹn gbé, kí wọ́n dẹ̀ ṣe ìdájọ́ tó yẹ. Ṣé mọ̀ pé àwọn federal government, wọ́n ní Governor Ṣèyí Mákindé ò lẹ́tọ̀ọ́ láti kọ̀ déédéé gbé e lọ sí ọ̀dọ̀ àwọn àjọ United Nations, tó túmọ̀ sí pé ó fojú kéré federal government. Now, allegedly, bàbá Tinubu náà ti wá yarí mọ́ lọ́wọ́ o. Ṣé ẹ mọ̀ pé Governor Ṣèyí Mákindé yìí, ex governor Èkìtì, ìyẹn Ayọ̀ Fáyọ̀ṣe, ṣe mọ̀ pé ìyẹn ti fìgbà kan tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa Governor Ṣèyí Mákindé, tó dẹ̀ jẹ́ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tá a máa tọpinpin ẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bá ohun tó bá fi lè mú kí Fáyọ̀ṣe jáde kó wá sọ̀rọ̀ against Ṣèyí Mákindé, ẹ ti mọ̀ pé àṣírí ọ̀rọ̀ náà òótọ́ ni. Tàbádà ń sọ̀rọ̀ Governor Fáyọ̀ṣe ṣẹ̀yìn ní ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀tẹ́lẹ̀, allegedly, a gbọ́ àwọn ipa tóun náà ti kó nígbà náà, torí gẹ́gẹ́ bí ìgbà ayé wọn tí àwọn ajínigbé wọ̀nyí tí wọ́n ń ṣe bálabàla ní Èkìtì, tí wọ́n ń jíyàn gbé, tó ń ṣe bó ṣe wù wọ́n. A gbọ́ pé Governor Ṣèyí Mákindé náà paradà sí aṣọ ológun, tóun náà bá wọn lọ kojú àwọn ajínigbé, tí ó dẹ̀ jẹ́ pé gbogbo most àwọn ajínigbé wọ́n di ìbẹ̀rù àti wọ ilẹ̀ Èkìtì, ó di ìbẹ̀rù fún wọn báyìí. Lẹ́yìn yẹn, ṣe mọ̀ pé nígbà tí Fáyọ̀ṣe máa bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ mú nípa ọ̀rọ̀ Ṣèyí Mákindé, àwọn ọlọ́kọ́kọ́ pé àwọn ọmọ Yorùbá síta wípé ẹ wo gómìnà Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, ó fẹ́ yọ bàbá wa Olúbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyẹn ọba Abdulrasheed Ládọjà, ìyẹn ti bàbá Olúbàdàn ti ìlú Ìbàdàn. Ṣé ẹ mọ̀ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Governor Ṣèyí Mákindé padà jáde, ó ní ẹ kò jẹ́ kíjà máa wáyé láàrin bàbá àtọmọ, wọ́n fi style bu ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ Governor Fáyọ̀ṣe dẹ̀ ń jẹ́ kó yé wa pé nǹkan tí Ṣèyí Mákindé fẹ́ ṣe nìyẹn. Kápá yẹn tì. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá gbàgbé, ìyẹn bọ́ǹbù àdó olóró tó dúgbàm ní Ọ̀yọ́ nígbà náà, ìyẹn nílùú Ìbàdàn, tó dẹ̀ jẹ́ pé ó pa àwọn èèyàn tí wọ́n tún ọ̀pọ̀lọpọ̀ wọn tún fara káṣá. Ṣé ẹ mọ̀ pé federal government fún àwọn èèyàn tó ṣèṣe àtàwọn tó kú, federal government issue owó fún wọn wípé kó fún wọn, tó dẹ̀ jẹ́ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìkọ̀kọ̀ ò tó àwọn ará bíi lọ́wọ́. Kódà gẹ́gẹ́ bí Ayọ̀ Fáyọ̀ṣe ṣe padà wá tú àṣírí ẹ̀, òun ló jẹ́ ká mọ̀ pé federal government fún Governor Ṣèyí Mákindé ní 30 billion with proof, torí Governor Ṣèyí Mákindé ní ẹ kó mú proof jáde. Ṣé mọ̀ pé Fáyọ̀ṣe padà mú proof jáde with proof? Kódà ó tún jẹ́ kó yé wa pé kò kí ń ṣe 30 billion yẹn gangan gangan gan ló demand fún. Ó ní 50 billion òun ló demand fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí federal government wá fi fún wọn 30 billion. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àti kíní àti kejì, ṣe Fáyọ̀ṣe ó padà jẹ́ kó yé wa pé Ṣèyí Mákindé ò pín owó yẹn bí ìjọba ṣe fẹ́ kó pín. Kódà ó ní ó tẹ owó yẹn rì ni, kò dẹ̀ sí ẹni tó gbọ́ tí kì í bá ṣe Fáyọ̀ṣe tó padà wá leak àṣírí ẹ̀ jáde, tó padà wá ń tú àṣírí ẹ̀, tó jẹ́ ká mọ̀ pé Ṣèyí Mákindé gba owó lọ́wọ́ federal government tí ò dẹ̀ padà pín fún àwọn tí property wọn àti àwọn tí ẹ̀mí wọn lọ sí, Tí ò pín fún wọn, kò tiẹ̀ sẹ́ni tó tiẹ̀ mọ̀ pọ̀ fún Ṣèyí Mákindé lówó. Yẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Fáyọ̀ṣe ti kà síta nípa Ṣèyí Mákindé. Allegedly, a gbọ́ pé Ṣèyí Mákindé sì ti wá ń yí ẹnu padà. Ẹ ní kí ló dé tó fi ń yí ẹnu padà lórí ọ̀rọ̀ ẹ̀? Ṣe mọ̀ pé ó ní pé kí àwọn àjọ United Nations kí wọ́n ṣe investigation gidi? Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé Ṣèyí Mákindé ti ń yí ẹnu padà lórí ọ̀rọ̀ ẹ̀, torí a gbọ́ pé bàbá Tinubu, wọ́n ní kó má worry, kó máa ṣe bó ṣe wù lọ. Wọ́n ní àwọn àjọ United Nations tó pè yẹn ni kó máa pè ó bẹ́ẹ̀, kóun náà dẹ̀ máa ready àti dúró láti jáde kó fún investigation lórí gbogbo àwọn nǹkan tí òun náà ti gbẹ́sẹ̀ lé ní ìlú Ọ̀yọ́ gẹ́gẹ́ bí governor bẹ̀, gbogbo àwọn owó tó ń wọlé síbẹ̀ látọwọ́ ìjọba, ìyẹn owó local government, pẹ̀lú àwọn other amenities tí ìjọba ní pé kí Governor Ṣèyí Mákindé ṣe sí ìlú, tí ó sì jẹ́ pé wọn ò rí pàtó nǹkan tí Ṣèyí Mákindé ṣe. Allegedly, a gbọ́ pé bàbá Tinubu náà ní tóun náà bá ti lè jáde wá jẹ́jọ́, tó dẹ̀ ti prove gbogbo nǹkan tí ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́, wọ́n ní nígbà yìí o, ó lè ṣẹ̀ṣẹ̀ wá pé àwọn external tó fẹ́ pè, ó lè pè wọ́n kí wọ́n wá ṣe kíni, kí wọ́n wá ṣe ìdájọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ bó ṣe fẹ́ ṣe nìyẹn, wọ́n ní kóun náà gbáradì láti fèsì nǹkan tó bá ti ẹ̀yìn ẹ̀ jáde, nítorí òun náà ọwọ́ ẹ̀ ò mọ́. Torí gẹ́gẹ́ bí tí bàbá Tinubu ń ṣe ni pé ó kọ̀ déédéé fò, ó lọ pe àwọn àjọ àgbáyé, which means external intervention ló ṣe yẹn, tó túmọ̀ sí pé ò tiẹ̀ ò ná ní àwọn federal government ilẹ̀ Yorùbá. Torí gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn èèyàn federal government gan wọn ò wá wí ẹ̀ pé Governor Ṣèyí Mákindé ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tàbí pé bóyá ó pè wọ́n, wọ́n jọ jókòó pé à nǹkan tó fẹ́ ṣe lélẹ́yìí. Ó kàn dá ọwọ́ wú lọ́wọ́ ara ẹ̀ as governor tó lóun jẹ́. Now, allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé lẹ́yìn tí bàbá Tinubu ti sọ pé n tóun fẹ́ ṣe rèé, a gbọ́ pé bàbá Ṣèyí Mákindé ó padà yí ẹnu padà wípé à bàbá kò lè tó yìí, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó pé láti ìgbà náà ni Ṣèyí Mákindé máa ti tọwọ́ ọmọ baṣọ o. Àwọn àjọ United Nations tó pè, ẹ rí wípé kò yá lè continue láti máa sọ̀rọ̀ ń pa wọn mọ́, nítorí òun náà mọ̀ pé ìdí tòun náà ìdọ̀tí bẹ́ẹ̀ ṣẹ́ẹ́dẹ̀ mọ̀ pé bàbá Tinubu ṣe kọ́kọ́ lẹ́nu ọjọ́ 3 yìí lẹ́ńtẹ́lẹ̀, ó ti ṣe tó ní owó tó bá pín sí ọ̀dọ̀ àwọn local government tó bá ń gbà, wọ́n ní òun fẹ́ jẹ́ kó máa gba àwọn local government chairman lọ́wọ́ direct ni, kò fẹ́ jẹ́ kó máa wọ owó àwọn governors mọ́, nítorí pé ó mọ̀ pé àwọn governors ń jẹ ju owó tí ó yẹ kí wọ́n pín lọ. Ọ̀pọ̀lọpọ̀ local government chairman míì gan kò mọ owó tí federal government pín fún wọn. Òun ṣàkọ̀wá ń bẹ̀, ìmí wà ń bẹ̀ fún 8 years, kò tiẹ̀ gbóòórùn owó yẹn. Gbogbo àwọn nǹkan yìí náà ni bàbá Tinubu ń try láti solve problem ẹ̀. Ẹ wo, ẹ má jà parọ́ tanra wa, ọmọ olódò dẹ́ gbìyànjú, torí ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káàtìlẹ̀kẹ̀ sì di ẹlòmíràn. Tó àrídìí jù báyìí lọ lórí ètò wa o, Àjọ̀dún Ọmọ TV, a máa bẹ ọ̀bẹ ẹni bẹ̀ṣù. Ẹ bá wa like, atẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ share gbogbo ẹni tó bá wá láàbí délé, ẹ subscribe, ó máa láàní délé bá ẹ bá wa bó o kó lọ fà láfi kiri pé ó dàbọ̀.